For them. Àánú àwọn ọmọ youth mi máa ń ṣe mí gan, torí wípé wọn ò rí ayé wá, wọn ò rí ayé gbé. Wọ́n dẹ̀ ní láti rí ayé gbé, wọ́n ní láti rí ayé wá. Bẹ́ẹ̀ ni, báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ò ṣe? Báwo ló ṣe jẹ́ ọmọ politicians nìkan ló máa máa fọwọ́ lálẹ̀ fún wa, tán máa ṣe yàlà, tán máa ṣe yòlò, à máa ṣe bẹ́ẹ̀ ni pé tó o bá ti join politics, táwọn òbí ẹ̀ ò bá ti rárí wọ̀bẹ̀, o ò ráyé wá nìyẹn láyéláyé. Àní àsìkò yìí ni ìgbésí ayé ìrọ̀rùn ó gbúdọ̀ wà fún àwọn ọmọ kò lè nìyàn bíi ti tèmi báyìí tá a lọ́lọ́run. Ẹni tó bá dẹ̀ ti lọ́lọ́run, ó ti ní ohun gbogbo tán pátápátá. Ẹ yo, ó ti wá yá bẹ́ẹ̀ yẹn. Kí la wá ń sọ ni wípé my first message lórí show yìí lénìí lọ sí ọ̀dọ̀ Ṣeríkì àti Àwáwù, àbí àwa, àbí kí ló pe orúkọ ẹ̀? I really don't know. Jẹ́ sọ fún ìwọ Àwáwù, mo gbọ́ nínú lẹ́tà tó ló kọ tẹ́kọ̀ kóró gbá lẹ́nu Àwáwù, kóró gbá lẹ́nu Sẹ́ríkì. Kí ló ṣe yín? Wo Àwáwù, jẹ́ sọ fún ẹ, ọmọ iná là ń rán síná. Ìyálà ìyá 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 ẹ àtàwọn Sẹ́ríkì yín, wàláì, 1 million ní òtó láti rán àwa lọ sílé lọ bá àwọn baba ńlá baba wa. Ṣé rí àwọn ọba, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn politicians, àwọn Yorùbá tẹ̀mí ń ta sí, tí mò ń gún ní kẹ́sẹ́, èmi mọ̀ọ́mọ̀ gún wọn ní kẹ́sẹ́ ni. Èmi ò fi wọ́n bá anybody ṣeré, èmi ò fi wọ́n bá ọmọ àlè kankan ṣeré. Kò sí àìlè ìjáni tábàbà mi ò débí yìí ní orí ilẹ̀ títí wa, ní on our own property. A sọ wípé ìbágbépọ̀ yín ó ní wá lára, àfẹnubò. Ó ti tó bí ọdún mélòó kan sẹ́yìn tí ìgbésẹ̀ yìí ti wà, ṣùgbọ́n àwọn àgbààgbà wa ní ò fàyè gbà wá. Ṣùgbọ́n Ọlọ́run àtàwọn tó kọ́kọ́ tẹ ilẹ̀ Yorùbá dó, wọ́n ti sọ pé àsìkò ti tó nísìn láti ṣe kí ni àtúnṣe gbọ́dọ̀ wà nílẹ̀ Yorùbá. Ẹ̀yin kan wá sọ wípé Àwáwù, agbọ́ sórí tó ń sọ wípé Ṣẹ́ríkí ẹ̀, right wo làwa Yorùbá ní láti sọ pé kán fún yín ní one week kẹ́ kúrò lórí ilẹ̀ wa, wípé Sẹ́ríkì yín o, ó ń lọ sí Àbújá? Kóró gbá lẹ́nu ìyálà yá. Mo ní kóró gbá lẹ́nu ìyálà yá. Ṣé wá rí ohun burúkú tó fi ránṣẹ́ yẹn? Àwa náà, èmi wá gbé tí ẹ wá síbí. Ẹjọ́, ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ ẹ̀yin tẹ́ bá lè bá mi jẹ́ kó kàn wọ́n lára, ẹ jẹ́ kó kàn wọ́n lára. Wo àwa àbí àwa wú àbí whatever yóò pera ẹ̀ tó fi message ránṣẹ́. Èmi náà fẹ́ rán ẹ sílé torí pé ọmọ iná là ń rán síná. Bẹ́ẹ̀ ni, yes, bó ṣe jẹ́ nìyẹn. Ohun tó fi ránṣẹ́, èmi náà fẹ́ rán ìwọ náà padà sí Sẹ́ríkì àtàwọn kàbá àti Buhari tí gbogbo yín gbójúlé, because tí ò bá ní nǹkan tẹ́ gbójúlé ni, kí lẹ gbójúlé tẹ̀mí ṣẹ́ bí ọlọ́ba Miyetti Allah, Àwáwò, Sẹ́ríkì àti Buhari. Mo ní kí lẹ gbójúlé tẹ̀mí ṣẹ́ bí ọlọ́ba? Ọ̀pá òjá lẹ̀kẹ̀ lójú yìí rí, ọ̀pá òjá lẹ̀kẹ̀ lójú yìí rí. Ọ̀pá, ọ̀pá o, ọ̀pá o, ọ̀pá màmí jálẹ̀kẹ̀, ajálẹ̀kẹ̀, ajálẹ̀kẹ̀ dànù, ìlẹ̀kẹ̀ ajá dànù tòun tòwú. Ìran tèmi lẹ́yìn fi ń ta yín. Ó mà ṣe o, ó mà ṣe o. Ní ìgbà kan rí ní ìran Yorùbá sùn, ẹ fẹ́ sọ wá dìdìrìn torí pé àwọn àgbàlagbà ọ̀bàyé jẹ́ alájẹfẹnulẹ̀ bí tẹ́díyẹ tí à ń pè ní ẹlẹ́dẹ̀, torí pé ẹlẹ́dẹ̀ nìkan ló ń jàjẹ tí kì í wẹ̀yìn, tó ń jàjẹ tán. Tí wọ́n bá ti fi wá ta fàlà tán, ti fi wá ṣe oríṣiríṣi nǹkan lọ́dọ̀ yín, tẹ́ wá rè pé ẹ lè máa gùn wá gàràgàrà for so many years. Ẹ̀yin kàbá, ẹ̀ ń gun gbogbo wa gàràgàrà, ẹ̀ ń fọwọ́ gbá wa lójú pé kí la máa ṣe, ẹ̀ ń fọwọ́ ta wá láyà yí pé kí ni baba ńlá baba wa fẹ́ ṣe. Ó ti wá yá náà nìyẹn o, ó dẹ̀ ti get started nìyẹn o. A mọ̀ wípé owó burúkú ń bẹ lọ́wọ́ yín. Àwáwù, ó ní bàbá yín Sẹ́ríkì is on his way lọ sí ọ̀dọ̀ Buhari. Kó má lọ on his way jọ ní. Mo ní kí Sẹ́ríkì bàbá ńlá bàbá yín yẹn kó fò, kó fò, kó lọ bá Buhari ní Aso Rock. Èèyàn tí Buhari, president of Nigeria, àti Sẹ́ríkì yín yẹn, Àwáwù, ìwọ ni mo bá wí, mo ń rán ẹ ní iṣẹ́ burúkú lọ sí ọ̀dọ̀ àwọn bàbá ńlá bàbá tiẹ̀, bí ìwọ náà ṣe fi lẹ́tà ránṣẹ́ sí àwọn bàbá tèmi. Àwọn bàbá tèmi ò kì í ṣe ní àrífín, ẹlẹ́lẹ́ ni wọ́n kì í ṣe ní àrífín. Tí èmi bá ń gún àwọn ọmọ Yorùbá ní kẹsẹ́, àwọn ara wa ni wá, àwọn ara wa ni wá. Ohun tó bá wù mí ni máa fẹ́ bí ni máa fi family mi ṣe. Èmi ni mo ní wọ́n, ṣùgbọ́n mi ìbá wọn fi wọ́lẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ darandaran, àwọn ìran ìkà, ìran vampire, ìran mùjẹ̀mùjẹ̀. Irú ẹ̀kẹ́rẹ́ 13, 1,000 àti 1 million plus Sẹ́ríkì ẹ̀kẹ́rẹ́ all together láti fohùn ránṣẹ́ sí àwọn baba ńlá baba tiwa nílẹ̀ Yorùbá. Ṣége barawo banka ṣége mi ìgbọ́ Haúsá, ó dùn mí, ó dùn mí, ó dùn mí. Ta ni Sẹ́ríkì tí ìwọ ń sọ wípé Seriki never go back on his word. He's on his way to Abuja. Mo ní kẹ́ ẹ lọ bá Abuja, ẹ lọ bá President Buhari. Ṣé Buhari eléyìí tó ti kú àbí eléyìí tó ti wà demented? Tẹ bá rò pé àmọ́ bíi tẹ lúgọ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Aso Rock, àmọ́ àwa gan fẹ́ kẹ́ bẹ́ síta ni. A fẹ́ fún gàngàn, ẹ ti fún gàngàn wa ní fúnkúfún. Àwa gan ti ṣetán láti fọ̀fọ̀kúfọ̀ fún ìyálàjà yín náà. Àwa wù àbí kí ló pera ẹ náà? Oníbo báwo la ṣe máa dédé dé? Àwa máa sọ fún yín pé kẹ́ kúrò ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ tí baba ńlá baba yín ti possess for 50 years. Oh my gosh, can you imagine that? You just listen to yourself. Just 50 years péré, àwa Sẹ́ríkì, hey, 50 years péré lẹ ti bá wa ṣe ní ilẹ̀ Yorùbá. Ṣé ti rí how good we are? Ṣé ti rí how nice we are? Ṣé ti rí how friendly we are? Because tí ò bá jẹ́ pé a fi àyè gbà yín, tí àyè wá gbẹ̀kùn lọ́dọ̀ yín, ẹ wá nípọn láyà bí ìrà sí àwọn ọmọ ní nǹkan, ẹ wá jẹun yó tán, ẹ wá wá bẹ́kùnbẹ́kùn kiri. Ẹ ti wá fi àwa fi àyè gbà yín tán, ẹrú ò fẹ́ mọra ẹ̀ lẹ́rú. Ẹ wá ń bú ọmọ onílé, ẹ sọ pé kí ni bàbá láti wá fẹ́ ṣe, kí làwa fẹ́ ṣàwọ òtó láti lé yín kúrò lórí ilẹ̀ wa. Kóró gbá lẹ́nu ìyálájà gbogbo yín àti Sẹ́ríkà àti wàwáwù. Kóró gbá lẹ́nu ìyá ẹ. Ó ní ẹ ti wà nílẹ̀ Yorùbá for 50 years, just 50 years péré. Jọ àwa o tún wá sọ nínú lẹ́tà náà, ó ní ẹyọ wípé ta ló possess ilẹ̀ ibi táwa wà fún wa, tó sọ fún wa pé possession wa ni, ipa wa la nílẹ̀ Yorùbá. Èmi á tún sọ pé kó tún rógbá lẹ́nu àwọn ìyá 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 ẹ̀, tó bá jẹ́ àwọn bàbá bàbá tèmi ni wọ́n ń lọ nìfún. Ṣé kiri tí ẹrú bá ti pẹ́ nílé, á máa bó àlejò, á máa bó lówó ẹ̀. Ṣé ti rí ẹ̀yin Yorùbá? Mo rò pé gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀ á jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa pátápátá, wípé ìwọ̀nba là ń fa àlejò mọ́ra mọ́ nínú ilẹ̀. Tí a bá ti ṣe àṣejù, tó bá yá, àṣetẹ́là ó tẹ́ òun lẹ̀tẹ́ tó wà nílẹ̀, bíkọ́ tí ò bá jẹ́ bẹ́ẹ̀ tẹ́ wà bẹ́ẹ̀. Ta ni Sẹ́ríkì tó bá sọ pé ó tó àwọn òfẹ́ ní orí ilẹ̀ bí tó yẹ kó dogun? Ìwọ tó yẹ kó máa bẹ̀bẹ̀, tó yẹ kó o máa bẹ̀bẹ̀, ká ẹ máa wá gbogbo ọ̀nà, ká ẹ máa sá kiri, ká ẹ lọ máa reinforce ara yín, ká ẹ wá máa bẹ̀bẹ̀, ká máa sọ pé no, ẹ tún bá wa fi orí gbárí. Ó mà ṣe o. Ẹ tún wá lérí mọ́ wa wípé ta ni wá láti máa sọ pé kẹ́yìn kúrò, wípé so far tẹ́ ti jẹ́ ọmọ Nàìjíríà, anywhere tẹ́ bá like nílẹ̀ Nàìjíríà lẹ máa dúró sí. Kò ní dáa fún yà. You are mad. Lóòótọ́ ẹ ti pẹ́ lórí ilẹ̀ Yorùbá, àwọn Yorùbá ti fi àyè gbà yín ju kọjá bó ṣe yẹ lọ. Òun ló jẹ́ kẹ́ ẹ máa fọ̀fọ̀kúfọ̀, tẹ́ ẹ̀ ń wíwíkíwí, tẹ́ ẹ̀ ń sọ ọ̀rọ̀ tó ń rùn nígboro ẹnu yín, because tí ọ̀rọ̀ ò bá máa rùn nígboro ẹnu ẹ̀, àwa àti Sẹ́ríkì, ẹ̀yin fẹ́ ẹ wá halẹ̀ mọ́ wa lórí ilẹ̀ wa, lórí nǹkan wa. Nígbà tẹ́yìn bá ní bàbá yín ti wà bẹ̀ for 50 years, àwọn bàbá bàbá bá ńlá títí wa tí mi mọ generation tí wọ́n tẹ ilẹ̀ Yorùbá dóńkọ́. It's just like ká wá bá yín ní north, ká máa sọ, ká máa fọwọ́ gbá yín lójú, ká máa pa kúkúrú, ká máa pa gíga, ká máa ṣe bó ṣe wù wá, ká máa kọ́ṣọ̀ wá, ká máa sọ fún yín pé kí ló kàn yín bẹ́ẹ̀? After all, we are one Nigeria. Nǹkan tó bá wù wá la lè ṣe. Tí mo dẹ̀ mọ̀ wípé kò sí ọmọ ilẹ̀ Yorùbá kankan tó bá gbé ní north tá ṣe yánmayànmá. Ẹ̀yin tí ẹ bá ní ẹbí sí north, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe èso ìkẹ́kọ̀ọ́ kẹ́ bá wa fi ránṣẹ́. Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá tó bá sì wà ní north nísìn, èmi fi àsìkò yìí sọ fún ẹ, tètè kó nǹkan tó ìwọ̀nba nǹkan tó bá lè kó, kó padà sísàlẹ̀ lọ́hùn. Ẹ̀mí tó bá wà láyé, bó bá kọ́ ilé or anything, ó jẹ́ fi sílẹ̀. Ẹ̀mí tó bá wà, tó bá tètè kú, tó pẹ́ láyé, ó yí padà jẹran tó tóbi jẹrin lọ. Tó o bá wà láyé ló lè máa tọrọ property. Come back, pick any few things you can pick. Tètè máa bọ̀ ní South West lọ́dọ̀ àwọn èèyàn ẹ, torí ọ̀rọ̀ tó ń lọ yìí, ìbẹ̀rẹ̀ ẹ̀ lámọ̀, òpin ẹ̀ ò lè dá. Ibi tó dẹ̀ máa end sí ò lè dá. Ibi tó dẹ̀ máa end sí náà ni pé nǹkan ta ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibi ta fẹ́ gbin obì sí, obì náà ti padà lálẹ́ wù níbẹ̀ nìyẹn. Kó ní kálukú ṣe kí ni lọ̀lọ́ ẹ̀, no be by force. A kì í bá ní tán ká fani nítan ya. Ẹ̀yin cabal, ẹ̀yin Fúlàní herdsmen àti terrorist àti bandit nílẹ̀ Yorùbá, ẹ ti ń bá wa tọ́, ẹ ti ń fà wá nítan ya, ẹ ti ń fi ìgbésí ayé wa ní wá lára. Kò dé yẹ kó rí bẹ́ẹ̀. A dẹ̀ tún wá discover pé àwọn ọ̀bàyéjẹ́ ọmọ àlè kan nílẹ̀ Yorùbá tó jẹ́ ara wọn, ọmọ Yorùbá, wọ́n ti fi òkùn ṣe wọ́n amòkùnṣèkà, wọ́n ti kó sí abẹ́ yín, wọ́n fi yín bojú, wọ́n fi ń ṣiṣẹ́ ẹbí. Ìdí rèé tí a ní láti lé yín lọ sẹ́ẹ̀. That is one and another reason, vital reason tó jẹ́ wípé ẹ ní láti kúrò lórí ilẹ̀ bàbá wa, kẹ́ ẹ wábi gbà, ẹ padà sórí ilẹ̀ yín. Sí àwa Miyetti Allah, President Buhari, all the cabal, huh? Seriki and the remaining one. Make una listen o. Yoruba land no be Borno. Yoruba land no be Borno. No be Borno where una dey slaughter people anyhow, wey be say no be Borno wey una dey appreciate cow life than human being life. Una know for Yoruba land, our life is more important than the cows. We appreciate our people's life. In your area in Borno, na cow life dey very important more than human being life for now. So make una hear am now say Yoruba land no be Borno. If una think say as una take start am little by little for Borno side, like play like play, una go kidnap government, una come turn una sef to God Almighty, to federal government of Nigeria. Una dey waka anyhow, una go kidnap a governor, kidnap this, kill monarch, kill this, enter school, abduct the children. Una go just dey do anyhow wey una like. Everybody wey dey there, they go dey fear una. They go dey say, "Hey, hey, hey." Una mama, una mama, your father, una father lórí ilẹ̀ tiwa. Oh, Yorùbá ti jí o, àwa ti padà jí. Bẹ́ẹ̀ ni, a ti jí kúrò lójú oorun wa. Tẹ́ ẹ bá ròyìn pé divide and rule yín, tẹ́ ẹ fi ń scatter, tẹ́ fi dá ìlú Nàìjíríà rú lẹ́ni, you know what? You can hold on to your Fulani Nigeria. Yes, you said the cabal are the original Nigeria. You can hold on to your Fulani Nigeria. We are not part of Nigeria anymore. We are moving out. Enough of your madness. Enough of your fuckery. Èwo gan tí ẹ ní garagara tó ń kù yín, tí gbogbo ẹ̀yin ọmọ cabal wọ̀nyí, gbogbo yín ṣe garagara mọ́ every other citizen ní Nàìjíríà lórí ganan? Kí lẹ gbé mi gangan náà? Kí lẹ gbé sáyà? Kí ló wà láyà yín? Èṣù wo lẹ gbé mi? Ṣe rò pé ẹ kàn lè máa gún gbogbo wa anyhow, tẹ́ lè máa fọwọ́ lálẹ̀ fún wa anyhow bó ṣe wù yín? Ẹ dẹ̀ láyà gan ni o, ẹ ní àyà gan ni, kò sí wàhálà. Ṣe wá rí àsìkò tá a wà yìí? Ṣe rí èṣù tẹ́ ẹ gbé mì sókun àyà yín? Àwa ti dé. Wọ́n ní Bíbélì ní wípé àyà ọmọdé ni wèrè dì sí, pàṣán la ó sì fi yọ. Àwọn ọlọ́pàá sọ ọ́, anything anything la máa fi yọ, anything yọ èbù ló máa yọ wèrè tó wà láyà yín yẹn. Ẹ máa gbé bọ̀ wá, ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá, ẹ máa bọ̀. Una go meet us. Á wà nílé fún yín lákọ bí ìbọn, kò ní dáa fún una father. Pẹ̀kẹ́ tó wá sílẹ̀ wa, ẹ wá halẹ̀ mọ́ wa, ẹ mà láyà o. Tí Yorùbá sí Yorùbá tí wọ́n bá ní misunderstanding láàrin ara wọn nìyẹn. Kò sí ẹ̀yà tí rẹ̀ ò ti sí, kò sí ibi tí ò ti sí. Ẹ̀yin ọmọ Haúsá gan, ẹ̀yin gan ní ẹni misunderstanding, ẹ̀yin cabal gan, ẹ máa ń ní misunderstanding bàjẹ́ bàjẹ́ láàrin ara yín. So tẹ bá rí i pé àwa Yorùbá à ń try láti caution àbí láti gbọ́n ìbàjẹ́ nù lára àwọn ènìyàn kan nílẹ̀ Yorùbá, ẹ má máa rò wípé torí ìyẹn ẹ yo ẹ ti rò wípé divide and rule yín ó máa wà ń bẹ̀ for life, àbí ẹ ti fake divide and rule yín ó ti ṣá málámálá. We no dey understand, abeg, we no chance for that anymore. Àbí kò tí ì yé yín bá ẹ̀yin èèyàn mi? Àgàgà ẹ̀yin kan tẹ́ bá lọ ń believe wípé ẹ yo ẹ 2023 kan lẹ́sìn ń dúró dè, irọ́ ni. Àwọn kan náà lọ gbé anybody dìde kó wá máa ṣe lè so that wọ́n lè disturb election 2023 fún Tinubu. Ṣe wà alright? Ẹ̀yin tẹ́ báyìí ń relé mo níṣẹ́ wà òkè tẹ́ jẹ́ Yorùbá, ẹ jẹ́ jí lójú oorun yín, ẹ jẹ́ jí lójú oorun. Ayé ò mà sí yàmàyàmà tẹ́ máa rò yẹn mọ́. Ó mà ti lẹ́tìkẹ́ gan, ó mà ti lágbára, ẹ mà ti kó sì dànù, ẹ mà ti kó sì lọ lọ́wọ́ ta wà yìí. Nó yan tẹ́ bá ń gbọ́ nó rọ̀tìrọ̀tì, nó yàmàyàmà, ó dẹ̀ pé ẹ fẹ́ mọ bó ṣe ń lọ. Ẹ máa mọ bó ṣe ń lọ tó bá ṣe yá. Ẹ mọ scores, ẹ mọ̀ wípé come 2023, no election, kò sí election kankan níbì kankan. Ṣebí wọ́n fẹ́ pa yín ní 2023 náà ni. Ẹ wẹnu lẹ̀kẹ́ wẹnu ọkọ, the same this terrible government, àwọn cabal ọ̀rùn yìí, àwọn náà Fáfáyẹmí mọ́ra tán promise ẹ̀, àwọn náà promise Tinubu for real, àwọn náà tún promise Jonathan, wà lára àwọn tó promise. Wọ́n pọ̀ bàjẹ́, àwọn mẹ́ta nísìnyí àti ẹ̀mí tí APC ń ṣe tíyín ti bá yín. Ẹ̀yin political party nílẹ̀ Yorùbá, ṣé àsọ fún yín, èpè ní ó pa yín.
Èpè wọn ní èké ní pẹ̀lú èpè ní polè, ilẹ̀ gbígbà ní òpò rẹ̀ o. Alájọbí ló pẹ́ni tó bá dání. Ẹ̀yin ọmọ àlè Yorùbá, ẹ má máa dà wá o, ẹ má máa dà wá o. Ẹni bá ẹ̀yin tẹ́ dalẹ̀ abálẹ̀ lọ, ẹ̀yin tẹ́ dà wá o. Ẹ̀yin tẹ́ ti ń dà wá because of politics, ẹ̀yin tẹ́ ti ń dà wá lọ́dún tó ti pẹ́ because of religion, ẹ̀yin tẹ́ ti ń dà wá lọ́jọ́ tó ti pẹ́ nítorí orí adé. Lásìkò yìí, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ. Gbogbo ẹni tó dalẹ̀ pátá, wọn kì í dalẹ̀. Gbogbo ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá tó lòwò ní jẹ́ ká rọ́nà lọ, ilẹ̀ alanu á béèrè ẹ̀mí yín. Gbogbo ẹni bá gbógun ti gbogbo nǹkan tó wà nílẹ̀ ipò wò ní jẹ́ kó ṣeé ṣe ipò ìran Yorùbá, ẹ ní jẹ́ ká jẹ́ orí tí Ọlọ́run fi wá ṣe. A jẹ́ wípé kì í ṣe ọmọ ilẹ̀ Yorùbá. Àwọn tó kọ́kọ́ tẹ ilẹ̀ Yorùbá dó, ìdájọ́ wọn ó wà lọ́wọ́, ìdájọ́ yín wà lọ́wọ́ wọn, wá ṣe yín bó ṣe wù wọ́n ni. Bẹ́ẹ̀ ni, torí pé ilẹ̀ Yorùbá eléyìí, ìsinmi, ìdùnnú, ìgbéga, ayọ̀, ìfọkànbalẹ̀, ìtẹ̀síwájú, àlùyọ, oríire, àṣeyọrí àti nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, òun ló ti jẹ́ ti ilẹ̀ Yorùbá lásìkò yìí. Ẹ̀yin tẹ́ bá wá sọ pé irọ́, ẹ̀ nígbọ́ ẹ̀ nígbà torí politics, ẹ jẹ́ ká jọ máa bá lọ. Ẹ̀yin ẹ gbà bí káwa gbà bí, ó ti di woro sí woro nìyẹn o. Ó ti di woro sí woro. A kàn máa já síbì kan, a máa pàdé níbì kan. Tá a bá ti wá pàdé ńbẹ̀, ẹ̀yìn ó ti wá ṣẹlẹ̀ náà nìyẹn. Ẹ yẹ, ẹ jẹ́ ká máa bá lọ bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká máa bá lọ. Tó bá jẹ́ pé gbogbo nǹkan ni wọ́n fi ń ṣe politics, ẹ mọ̀, ẹ̀yin aláìyé ẹ̀dá, èyí tí ò yé yín òun là ń fi yé yín. Ìpè kẹ́ jẹ́ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀, ká ṣe kí ni, ká ṣe, ká gbógun ti àwọn ọ̀tá ayé wa tí a rò wípé ọ̀rẹ́ ni wọ́n lọ́dún tó ti pẹ́, tá a fà wọ́n mọ́ra, tá a ní kó wá jẹun, ẹ wá gbà wá o. Ẹ báwo la ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tá a pè kó wá jẹun tó tún múni lọ́wọ́ dání? A ní kán wá jẹun torí pé we are very friendly, àwa like àlejò, á kò ní mọ́ra. Wọ́n wá délé tán, ojú wọn rí lórí ìta tán, wọ́n fara balẹ̀ tán, wọ́n tún wá ṣe tán, wọn mọ̀ nǹkan tó yẹ kán ṣe yé o. Wọ́n wá láwa tá bá nílẹ̀, ẹ fẹ́ lé wa kúrò kí ilẹ̀ yẹn kó di titi yín. And this has been your plan from information I get for very long time. Kò ń ṣọ̀rọ̀ 40 years ní tẹ̀sí ń plan yẹn. Okay, ẹ ti wá wò ó pé ó ti get to the stage tẹ́ fi máa ní láti farahàn ní díẹ̀díẹ̀, little by little, títí tí tẹ́ fi máa gba ilẹ̀ Yorùbá. Ẹ ti ṣe bàbá ńlá mistake. Yorùbá land no be wetin? Yorùbá land no be Borno. Borno lè gbà. Àwọn Haúsá tó wà ní Borno lẹ́yìn kàbá lè halẹ̀ mọ́. Ẹ lè halẹ̀ mọ́ ìran mi torí pé kì í ṣọmọjọ́. Bẹ́ẹ̀ ni, àwa ìdí gan nìyẹn táwa gan ṣe sọ wípé àwa gbọ́ dúró de àwọn àgbààgbà kankan tó máa fi wá, tó máa fi ẹ̀mí àwọn èèyàn wa tó máa fi wéwu. Ọwọ́ ara ẹni bẹ́ẹ̀ la fi túwọ́ ara ẹni ṣe ni. Àwa tá a mọ̀ yín pé yes, ìrànwọ́ ò gbúdọ̀ dẹ́ ní ilẹ̀. Bẹ́ẹ̀ ni, a ti ṣe tán, a dẹ̀ ti ń ṣe lọ nìyẹn. Ìwọ tó o bá fẹ́ bá wa da ara pọ̀ mọ́, òun ni kò jẹ́ ká mọ̀. Tó báyìí lọ ń dúró, ẹ̀yin fún àǹfààní ẹ̀yin tí ẹ máa bá wa rìnrìn àjò yìí látìgbà tó ti pẹ́, tí ẹ̀yin sọ pé ẹjọ́ ni ẹ need action, ẹ má ẹ bá sọ bẹ́ẹ̀ mọ́. Ìwọ tó o bá lóye ẹjọ́ ti sú ẹ, o need action jọ. What are you are still living in abroad? What are you still waiting for? What are you waiting for? Go to Nigeria. Lọ sí Nigeria kó jẹ́ ká rí ẹ bẹ́ẹ̀. Don't stop going round, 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 kó máa sọ fáwọn èèyàn you need action. Action wo lo need? Jọ, tó bá need action, ṣé dem dey forbid you make the action for start from you? Dem no dey forbid you make the action start from you now. Huh? Àbí kò yé yín? Action ti pọ̀ bẹ̀rẹ̀ kẹtẹtẹtẹtẹtẹ. Iṣẹ́ ti lọ dànù, iṣẹ́ ti lọ dànù. Ìdí tá a ṣe sọ wípé a nídìí ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀yin ènìyàn wa láti ṣe kí ni, láti support àwọn warriors wa ní Nàìjíríà bẹ́ẹ̀. And kí la need? We need you financially. Nothing is too little. Iyekíye tó bá wà lọ́wọ́ yín, ẹ bá wa fi sínú àkáǹtì, torí pé àwọn warriors wa, a ní láti tọ́jú wọn. Inú dúdùn báyìí òun ló mórí yá. Àsìkò ẹ̀yin tẹ́ tí ń wò pé òkè, èmi wà lára àwọn tí mo sọ pé ọ̀hún tí tá a bá rí ibi tí owó yín fẹ́ wọ̀, tí mo dẹ̀ tí mo lè account fún, ìgbà yẹn lèmi á sọ wípé òkè o, account rèé o, ẹ gbowó. If not, mo ti sọ, mo ti ṣàlàyé ara mi. Now, iṣẹ́ ti wà ńlẹ̀, iṣẹ́ ọmọ aláṣẹ jẹ òwòrè ọmọ aláṣẹ là. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni, Ẹ jẹ́ ká dìde, ká support wọn ní gbogbo ọ̀nà tá a máa fi support wọn. Kò wá ṣe financially nìkan o, spiritually, gbogbo agbára tó bá wà níkàáwọ́ ẹni kálukú wa, gbogbo nǹkan tá a bá believe, tá à ń fi orí balẹ̀ fún, tá a fi báyàn ṣe, tí a fi lè support àwọn warriors wa, please do it quick quick. Má ṣe é, má ti èrò lẹ́ẹ̀mejì, má dúró dìgbà tó máa wá sọ pé ó yá, wá máa ṣe. Tó o bá ti ń ṣe láti sí lọ náà, iṣẹ́ ti ń lọ, ó ti ń lọ, bẹ́ẹ̀ ni ó ti ń lọ. Now, àwọn èèyàn pè mí, wọ́n ní ká sọ fún ẹ̀yin ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá àtàtà, wọ́n ní ká sọ fún yín, ẹ̀yin tẹ́ ẹ bá tó jẹ́ pé irú bí situation tó ń ṣẹlẹ̀ báyìí, ẹ̀yin ò ní good side kan tẹ́ fẹ́ contribute. Gbogbo àwọn ọ̀nà tí wọ́n fi máa gbà wọlé sí àwọn ènìyàn wa lára àwọn brothers wa tó máa fi ṣubú, òun ni àwọn kọ̀ọ̀kan nínú yín, eré tó máa máa sá kiri nìyẹn, torí little change tí wọ́n fẹ́ fún un. Ìwọ tí o bá wá sọ pé nǹkan tó fẹ́ ṣe nítorí sórí àwọn brothers wa wọ̀nyí, gbogbo wọn, wọn ò lọ jà, wọn ò sọ pé àwọn ń jà àbí wọ́n fẹ́ ṣe anything nítorí ara wọn, àbí torí ìyàwó, àbí torí ọmọ wọn, àbí nítorí ilé wọn, family wọn nìkan. Wọ́n ń ṣe é nítorí kíni? Nítorí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátá láìkẹyọ kan, yálà ní mùsùlùmí ni, ẹ má bínú, mo ní code, àbí ní Kìrìsìtẹ́nì, àbí ní ẹ̀sìn ẹlẹ́sìn kẹta, ẹ̀sìn àbáláyé. Eléyìí ò yọ ọmọ igbá Ogun State ní mí, Èkìtì ní mí, ní Oǹdó, tó bá ti jọmọ Yorùbá, kò yọ ènìyàn kankan tì. Gbogbo wa pátápátá ló kó papọ̀, kò yọ ènìyàn kankan tì. Má gbèbọ̀dè, má gbàbọ̀dè fún ìran ẹ. Tó o bá ṣe é, ọmọ òru là ń ṣèkà. Tó o bá ṣe é ní gbangba, ò lè farare lọ. Òru gan, tó o bá ṣe é ní kọ̀kọ̀, tó rò pé hàn rí ẹ, àwọn tó kọ́kọ́ tẹ ilẹ̀ Yorùbá dósẹ̀, wọ́n á béèrè nǹkan tiwọn lọ́wọ́ ẹ̀. Tó ẹni bá yọ́lẹ̀ ẹ̀dá ohun púpọ̀ máa yọ ṣe. Máyégún of Ọ̀yọ́, ẹ ti ẹ̀ dúró. Máyégún of Ọ̀yọ́, K1 the Ultimate, gbogbo ọ̀rọ̀ tó ń lọ yìí àti ègbúrú ẹ, o kò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ní pé o wà láyé bẹ́ẹ̀. Ọjọ́ náà rèé o, bí àná tó ń jáwé àkókò náà léwọ ewé àkókò yìí lọ́rùn tó ní ìwọ Máyégún ilẹ̀ Yorùbá, ayé wo ló fi gún? Mo rò pé àsìkò títọ́ fún ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá fẹ́ jẹ oyè, ẹ kọ́kọ́ jókòó, ká ẹ kọ́kọ́ rò ó jinlẹ̀ irú oyè tí ẹ fẹ́ lọ jẹ tó fẹ́ já ewé ẹ̀ lẹ́yìn lórí, because tó o bá lọ sọ pé torí o ní owó ṣẹ̀mẹ́pọ́n náà ta oyè nílẹ̀ Yorùbá sì ni tó ní pé ìbálògùn náà fẹ́ jẹ ìbálògùn kan níbì kan, tó wá ní owó yẹn onídàáni, ìwọ náà fẹ́ máa jẹ balógun, my dear, rò lẹ́ẹ̀mejì o, torí nǹkan tó bá mú ẹ tó fi jáwé yẹn lé ẹ lórí, tó fi sọ ní public pé wọ́n fi ẹ́ jẹ ìbálògùn, tí ogun bá fẹ́ wọ ilẹ̀ Yorùbá, má expect pàní wá pè é o. A máa pè ẹ́, á pè ẹ́ mọ̀nà, á pè ẹ́ pa, a máa ní ìdí ẹ. Àfàìwá dá wa lóhùn, ó máa dogun, ó máa dọdẹ sí ẹ lọ́rùn. Níbi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní dé dúró nísìnyí nìyẹn, no rọ̀tìrọ̀tì, no yàmàyàmá, àyè dẹ̀ tí ò sí mọ́. Kó o tó lọ sanwó oyè, kó o tó gboyè lórí, kọ́kọ́ jókòó, kó o pe àrò àti ọ̀dọ̀fin inú ẹ, kó o fi lo ara ìṣó ẹ̀mí ẹ gbé oyè. Ṣé oyè tó lọ jẹ yìí, tí action ẹ bá bẹ̀rẹ̀, ṣé can you stand it? Má kàn déédé sáré kó lọ máa gba oyè. Oyè tẹkọ̀ máa ń gbà kiri ilẹ̀, tẹkọ̀ máa waste yẹn. Ẹ ọ̀túnba this, ọ̀túnba that, balógun, tẹ́ ẹ lè gbà yán, tẹ́ ẹ lè pa, tẹ́ ẹ lè tẹ́ bá wà ní ilé gan, ẹ lè pa yán. Ìyàwó yín ló máa lójọ́kùnrin ẹ lẹ́yìn balógun. Wo, tó o ti jẹ balógun, o lè pa yán o, o lè pa yán o. Ìjọ tí a bá ní ìdí ẹ, tí ilẹ̀ Yorùbá bá ní ìdí ẹ, a ó wọ jáde. Àwọn ò fẹ́ mọ irú ẹ̀dá tó jẹ́, a fẹ́ mọ irú ènìyàn tó jẹ́, a fẹ́ mọ irú agbára tó ní. Kò kan ayé o ò bọ́ anybody. Kò sí bó ṣe lè lówó tó kó bọ́ gbogbo ilẹ̀ Yorùbá, àbí kò yẹ? Àpọ́nlé là ń fúnra wa. Tinubu gan tá à ń pariwo Tinubu, èèyàn mélòó ni Tinubu lè bọ́? Èmi ò sọ pé kò lówó, èèyàn mélòó ló ń bọ́? Tó bá bọ́ gbogbo ilẹ̀ Yorùbá, mo jẹ́ èèyàn kan tí wọ́n bọ́ bí Tinubu ò bọ́ mi, mi ì dẹ̀ nídìí ẹ̀ láti bọ́ mi. Ìdí nìyí tèmi ṣe máa ní oore ọ̀fẹ́ láti lè sọ òtítọ́ fún àwọn bàbá, àwọn àgbàlagbà yìí. So ìwọ tó bá jẹ́ oyè, tó o bá mọ̀ pé o fẹ́ joyè àwòdì, ò ní lè gbẹ́dìyẹ, má má rìn lọ bí oyè ní ilẹ̀ Yorùbá of today. Ìwọ tó o bá mọ̀ pé o lè gbá ìwòdì, tó o bá mọ̀ pé àfi ẹ́ joyè àwòdì, ò ní lè gbẹ́dìyẹ, má rìn lọ bí oyè. Tó o bá fi lè rìn lọ bí oyè, asọ́ o, a tún ti sọ nísìnyí o. Tó o bá jẹ oyè àwọn ò fẹ́ mọ ẹni tó fi ẹ́ joyè yẹn. Oyè gangan tó jẹ ní kókó. Àá wá wá ibi tí àyè iṣẹ́ ẹ wà ní ilẹ̀ Yorùbá tó fìtì tá a máa fi ẹ́ sí, tó ti máa kí aṣọ bọlẹ̀. Àfàìwá sọ kó wá máa sọ pé mọ́dánù oyè kan ló jẹ́ àbí kinní kan ló jẹ́, ẹ̀mí àfẹ́ bọ́ Ọlọ́run wàá fẹ́ kú.
Wàá fẹ́ ńlá. So ẹ̀rọ oyè yín kẹ́ tó jẹ́ o, kò ṣe pé kán fi ẹ́ joyè kan kó máa fagídí bọ̀ bí Olúwo. Olúwo, pẹ̀lẹ́ tiẹ̀, pẹ̀lẹ́ tiẹ̀. Pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ náà, rádaràda lẹ̀ ń bá kiri. Ẹ̀yin sọ pé ẹ̀yin àti baba láàfin, ẹ̀yin sọ pé àwọn Fúlàní, ẹ̀yin sì prefer Fúlàní ju Àmọ̀tẹ́kùn lọ. Ọ̀rọ̀ tí ò lè ní, ọ̀rọ̀ tí ò le, tí ò wọ́ bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn mi. Tí bàbá láàfin àti Olúwo àtàwọn àgbààgbà kankan tó bá sọ wípé àwọn prefer Fúlàní ju Àmọ̀tẹ́kùn tó jẹ́ ilẹ̀ Yorùbá lọ, kò sí wàhálà. Kí lẹ wáyé ń dúró ṣe nílẹ̀ Yorùbá? We don't need you. Go move into your family that you prefer. Àwọn family àti ẹbí tẹ́ ẹ love yẹn, ẹ ní láti máa jókòó sí ilẹ̀ Yorùbá, ká ẹ máa jẹ, ká ẹ máa mu, ká máa ṣe ráńkà dédé yín, ká máa sìn yín, ká máa gbé yín gẹ̀gẹ̀gẹ̀ báyìí. Kẹ́dẹ̀ máa sọ wípé àwọn ò jámọ́ kankan. Kò nira tó gbogbo yẹn. Àní ní àsìkò tá a wà yìí, ní àsìkò tí ilẹ̀ mọ́ dé ní ilẹ̀ Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá nísìn, ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Ẹni ojú tó bá ti ṣe ìpín kékeré báyìí, àwọn ò dúró fún ojú yẹn mọ́ pé bíyá I realize ojú ó lọ ṣe ìpín kékeré, rubbish nonsense. À á mú ìpín ààyò àfihàn ojú ni pé ojú ẹjọ́ ẹ wá ṣàkáǹtì alpha, kí ni pé wá dójú yín? Ẹjọ́, kí ló dé tẹ̀ ṣe yọpin? Ibi tí ọ̀rọ̀ Yorùbá dé dúró nísìnyí nìyẹn. Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Ẹ̀yin àgbààgbà kan, ẹ ti fi àgbà, ẹ ti fi rẹ̀ wá, ẹ ti fi rẹ́ wa jẹ, ti fi sọ wá dèrò ẹ̀yìn. Àwa gan gbàgànjẹ fún yín mọ́. Bẹ́ẹ̀ ni, ẹni àgbà tó bá ti mọ̀ yín pé níbi tá a bá dé nísìnyí, o ò fẹ́ ká rí ẹ fín, o ò fẹ́ ká yẹ̀yẹ́ ẹ, o ò fẹ́ ṣe yánmayànmá ká fi ẹ́ pa á jọ, nítorí Ọlọ́run, ipò tó o bá dìmú nílẹ̀ Yorùbá, better kó lọ máa ṣiṣẹ́ tó yẹ kó ṣe bẹ́ẹ̀. Tó o bá dẹ̀ mọ̀ pé ó ti kà ẹ́ láyà, o ò lè ṣe. What are you still waiting for? Tètè lọ ṣe disclaimer, lọ gbóyè lẹ̀. Àsìkò tá a wà yá, àráyè òye rádaràdá kankan. Ọ̀rọ̀ pé ìjòyè kan là ń bá yín sọ, ọ̀rọ̀ kí ilẹ̀ Yorùbá kó tùbà kó túṣẹ òun là ń bá yín sọ. So any part tẹ bá, any oyè tẹ bá gbé dání, tẹ bá mọ̀ pé kò yẹ yín, agbára yín ò ká, ó ti lágbára jẹ̀mí yín lọ, kò take no be by force, kò sí ọ̀rọ̀ ìtìjú ń bẹ̀. Ẹ lọ ṣe kí ni? Ẹ lọ ṣe disclaimer, ẹgbẹ́ oyè ilẹ̀ kó ti nira jù wọ́n á wó oyè. Àbí ṣé dandan ní kẹ́ joyè ni? Ṣé dandan ní kẹ́ joyè ni? No, ẹ má lọ rèé torí pé kọ́ lè máa ká máa ṣe ránkàdédé, ká máa respect yín, ká lè máa sọ pé bàbá o, ọmọ kékeré, ká máa sọ pé daddy, ká máa kúnlẹ̀, ká máa ṣe kinní kan. Gbogbo ibi tẹ bá dé, kọ́ máa gbé ìjókòó ọ̀tọ̀ fún yín. Torí yẹn, torí àmọ́ pé púpọ̀ nínú yín, nǹkan tẹ joyè fún nìyẹn, kọ́ máa fi yín ṣe father of the day káàkiri gbogbo ibikíbi meeting tó bá ti pè yín sí, ọ̀tọ̀ láyé yín. Lẹ́yìn yẹn, tó bá débi tó yẹ kẹ́ ẹ ti ṣiṣẹ́ gangan, ẹ wá máa wà wá wí àwọn òkó yẹn jẹ mọ́ ní ilẹ̀ Yorùbá lè ní àgbọ́n yẹn mú. Ọlọ́run abá ń gbọ́, àgbọ́n yẹn mú, àlá yẹn, àfẹ́ yẹn mọ́, àfẹ́ yẹn mọ́. Bójú ọmọ 10 years lẹ̀mí ẹ̀ gbé tó fẹ́ gbé ipò àgbà, tó bá lè gbé, tá gbé dáyà, kí ló dé? Kí ló ń ṣe? Ẹ gbé síbẹ̀, ẹ gbé síbẹ̀. Ìdí rèé tẹ́mi ṣe sọ pé ẹ̀yin ènìyàn mi tí à ń pariwo ẹ, àti rí leader kan, a sì nídìí àwọn kan sí. Ẹ jọ̀ọ́, èèyàn mélòó lẹ mọ̀ gan-an? Ẹ̀yin tẹ́ ń pariwo, tẹ́ ń sọ pé a ti rí àwọn leader, ẹ bàbá kìíní, ẹ ó ti wà ń bẹ̀, tàbá tún rí bí àwọn bíi mélòó kan, èèyàn mélòó lẹ mọ̀ tó wà nọ́ndà? Lótìtọ́, Ìgbòho ní gbogbo wa ń pariwo. Mo dẹ̀ ti sọ pé kẹ́ jẹ́ ká reduce ariwo yẹn lórí ẹ̀. Ìgbòho nìkan kọ́ ló wà lórí ọ̀rọ̀ yìí o. Ẹ fẹ́ mọ bó ṣe ń lọ. Wọ́n pọ̀ ẹ lọ́nà àìmọye tá a dárúkọ, torí Ìgbòho ti jẹ́ ènìyàn tó ti popular tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn èèyàn ti mọ̀. Òun ni àkàìmọye àwọn tó sùn dànù, àwọn ọkùnrin mi, àwọn akíkanjú, àwọn tí mo rí tínú mi dùn, táyọ̀ mi kún, àwọn original warrior, àwọn ọmọ ọkọ lákì í ṣọmọ àlè, original ọmọ ọkọ tí kì í bẹ̀rù, àwọn ọmọ aládé. Ọ̀ọ́, mo rí wọn, mo ṣèkè o. Mo rí wọn, mo fọ́ ni o. Mo rí wọn, mo gbárímú ni o pé he, ah, ìsìn ńlá yọ̀ mí kún, ìsìn nínú mi dùn, ìsìn mo lè tàkìtì kí n fò sókè, mo lè gbé orí dólè kí n kẹsẹ̀ sókè fún yín. Ọlọ́run ọba ń gbọ́. Ẹ̀mí ọmọ ẹgbẹ́ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ènìyàn mi, kò sí nǹkan kan mọ́. Ẹ má béèrè pé lórí kankan níbi kankan. A ti ní olórí Ọlọ́run. Ṣé ẹ rí? Ṣebí mo ti sọ kínní fún wa, bàbá Ìgbòho tí gbogbo wa pariwo kó tó dì sí yìí, àbí Gani Adams?
Ó ní nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ ní ipa tí àwọn náà kó during that period tí wọ́n fi di ìlú mọ̀ọ́ká dè ní eléyìí yìí. Òun náà ló dẹ̀ tún wá dífá fún wípé nǹkan kan ló tún máa bí àwọn new one tá à ń wá. Àwa kọ́ la máa wá wọn, ọ̀run ló máa mú wọn jáde fún wa. Ẹ má jẹ́ àtẹnumọ́ à ń wá, à ń wá, à ní láti wá. We don't need to search. Ènìyàn tó máa jẹ́, tó tún máa jẹ́, tó máa fi kún fún wa, àwọn tó fi kún, ọ̀run la gbé jáde fúnra lára wọn. Ṣèbó ní bí Ọlọ́run ṣe gbé Ìgbòho àti Gani jáde. Ẹ jẹ́ àfarabalẹ̀. Tójú bá tó tún bá ti farabalẹ̀ bẹ́ẹ̀, wọ́n ló ti di dandan á rí mú. Ẹ jẹ́ àfarabalẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ kí gbogbo wa ká ṣe, mo ní gbogbo ohunkóhun tá a bá ní níkàáwọ́, ẹ̀yin gbogbo ọmọ ilẹ̀ Yorùbá nílé lóko lẹ́yìn odi, òun ní ká ẹ fi support wọn o. Èmi ò ní wá sọ fún yín pé bó ṣe ń lọ nìyí, bó ṣe ń lọ nìyí, ṣùgbọ́n mo kàn mọ̀ wípé ẹ mọ̀ pé mi ní fún yín lófo láyéláyé. Èmi ò nítorí àwíjàre kí tó tán lẹ́nu. Òtítọ́ ọ̀rọ̀ lèmi á sọ fún yín. Bẹ́ẹ̀ ni àdúrà yín àní ìdí ẹ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ bá gbé mì, èyí tẹ́ ẹ gbé pamọ́, èyí tí ẹ ń finá mọ́, èyí tẹ́ ẹ ń kúnlẹ̀ fún, èyí tẹ́ ẹ ń forí balẹ̀ fún, tí ènìyàn kankan ò bá yín níbẹ̀ rí, tó jẹ́ nǹkan àṣírí láàárín ẹ̀yin àti nǹkan náà, tó sì ń gbà yín tẹ́ ẹ ń pè tó ń jẹ́, ẹ bá wa pè fún àwọn èèyàn wa, àwọn warriors wa. Ẹ bá wa pè wọ́n fún wọn. Dẹ́ àtúnwá nílò owó fún wọn. Bẹ́ẹ̀ ni Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀, ó ní owó ní kẹ̀kẹ́ ìhìn rere. Èmi ò ní account kankan pé account mi ẹ gbà, ṣùgbọ́n account tí mo mọ̀ wípé mo máa lè bá yín gbé gbogbo ẹ̀ jáde at any day, anytime. Tí ẹ bá ní ẹ fẹ́ mọ iye tí wọ́n ti dá síbẹ̀, ẹ fẹ́ mọ iye tí àwọn ènìyàn dá, kí ni wọ́n fi àwọn owó yẹn ṣe, báwo ni wọ́n ṣe ná, that account, èmi Dára, mo fi ọwọ́ sọ̀yà fún yín, òun ni mo máa gbé síta. Kò dẹ̀ sí nǹkan tó kéré, bó jẹ́ €5 ní agbára ẹ̀ka, £5, $5, ₦5, fi síbẹ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń béèrè account ní Nàìjíríà fún náírà, a máa get account yẹn ready by Friday, àmújáde. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́, account tá à ń sọ̀rọ̀ èyí, ènìyàn tó wà lọ́wọ́ wọn, atótilétò ènìyàn ni, olódodo ènìyàn ni, ẹni tó ṣe é fọkàn tán ni, ọlọ́lá ènìyàn ni, ẹni yìí láwùjọ ni, ẹni ẹ̀yẹ ni wọ́n, obìnrin sì ni wọ́n, àgbàlagbà ni wọ́n pẹ̀lú. Wọn kì í ṣe oníbàjẹ́ ẹ̀dá. Ní ìlú Amẹ́ríkà ni wọ́n wà. So pé bí èèyàn kan ó fẹ́ gbówó yín láyé sábàdà tó ṣe lọ́dẹ̀ mi Dára, màmá mi ò kì í ṣènìyàn rádaràda. Èmi ò tilẹ̀ ń mọ̀fù pẹ̀lú àwọn ènìyàn rádaràda, torí mi ò ń ṣe yánmayànmá ní tèmi. Iṣẹ́ ọwọ́ mi jẹ́ kó tó mi jẹ o, iṣẹ́ ọwọ́ mi tó mi jẹ. Ìwọ̀nba nǹkan tẹ́ fi support mi, I bless you all. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, àwọn warriors wa ni wọ́n need support yìí. Màmá mi Àmọ̀kẹ́mi Fìyìfólúwa, ẹjọ́ ẹ bá wa type PayPal account yẹn kí a fi sí orí bí, kí ẹ bá wa fi sí. Ẹ̀yin tí ẹ lẹ́ need action, action ti délẹ̀ o. Ẹ̀yin náà need support yín nísìnyí. Àwa ní sọ pé ó ti dàsìkò ká need support yín, kẹ́yìn náà kẹ́ wá máa yọrí fẹ́rẹ́, kẹ́ máa sá lọ. Ẹ má sá lọ bí kọ́kọ́, kò rí bí ẹ ń sáré o, ju pé ẹni ẹ need action. Action ti ń lọ láti abẹ́ta, ti ń sọ fún yín láti bí ọjọ́ 3. At least ẹ ti rí pìrìpìrì ẹ̀ sìn, ẹ ti mọ bó ṣe ń lọ bọ̀. Ó ń lọ ju bẹ́yìn ṣe rò. Ọlọ́run, ó ń lọ ju bẹ́ẹ̀ ṣe rò. Wọ́n láìtàláì, nǹkan ẹyọ kan tó lè dá dúró ni òwí owó. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fọwọ́ sí, ẹ bá wa darapọ̀ mọ́ wọn, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa fi owó sínú account PayPal yìí, amokebeyi@gmail.com. Mo ní gbogbo owó tẹ́ ẹ bá fi sí bí, anytime tẹ́ ẹ bá béèrè fún, a ó wá ṣ account fún yín. Nǹkan tá a bá ná fún gbogbo ọ̀nà tá a bá gbé gbà, tẹ́ ẹ bá ti béèrè fún, èmi lèmi máa gbé jáde, mo dẹ̀ máa ṣe gbogbo ẹ̀ fún yín lórí show báyìí náà ni. So nǹkan tá a béèrè ẹ̀ fún, òun la máa lò ó fún. Ẹ jọ̀ọ́, nothing is too small. Ẹ bá wa fi owó síbẹ̀ fún àwọn ènìyàn wa, kí ìrìn àjò yìí kó lè wú wọn lórí, kó dẹ̀ lè lọ bá a ṣe fẹ́. Ẹ̀yin ọmọ union àti K1 The Ultimate, àwọn ọmọ Yorùbá, wọ́n rán mi sí yín o, àgàgà ẹ̀yin ọmọ union. Wọ́n ní ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀yin ọmọ union tó já wípé MC Olúọmọ wọ́n fi kọ́ ẹ lọ́rùn, wọ́n ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, wọ́n ní ò dá sí kankan.
Ẹ wò ó, ẹ̀yin union MC abẹ́tà, kó lọ pé àwọn ọmọ union ẹ, àwọn members ẹ, kẹ́ ẹ lọ ṣe meeting níbi tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ ìkùnsínú. Tá a bá rí ìkùnsínú kankan láàrin yín àti bàbá Ìgbòho àbí anybody, kò kàn wá o, kò kàn àwa rárá rárá rárá. Àbí kò yé yín? It's a normal thing. Man dey run man, no be say man wan kill man. Ó ti di dandan kẹ fẹ́ wúga síra yín, kẹ fẹ́ ṣe mọ̀ ṣe mọ̀ pé kinní kan ìná bó ṣe ń lọ àsọmọ gbòòrò tẹ́yìn gbogbo yín jọ jẹ́. Ṣùgbọ́n ìyẹn kọ́ là ń bá yín sọ nísìnyí. Tẹ́ bá ti wà láyé ara yín ni kẹ máa ṣe yẹn. MC, stand up on your feet. Àkọ́kọ́ fẹ́ rí nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ fẹ́ gbé ṣe nílẹ̀ Yorùbá. Ṣé o rí gbogbo àwọn ilé tó ń rà fáwọn àlè, àwọn girlfriend ẹ àti gbogbo private life ẹ̀yìn wà láì kò káyé, kò káyé. Sàárà àti ẹnìyẹn, ìwọ náà kúkú ṣiṣẹ́ fáwọn owó yìí. Ó ṣiṣẹ́ fún náà, gbẹ̀mù ló ń wọlé, ṣó ṣiṣẹ́ ni? Now, àwọn Yorùbá ní kí n sọ fún MC Olúọmọ, wọ́n ní látìgbà tó o ti di ṣé NURWT chairman, wọ́n ní kò tí ì sí nǹkan kan báyìí ó ti lè lọ contribute fún schools o, àbí motherless baby home o, àbí help àwọn èèyàn kan individually, but eléyìí tá à ń sọ yìí, àgbájọpọ̀ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ní gbogbo àwọn ẹgbẹ́ tó dẹ̀ wà ń bẹ̀. Kò sí bàbá ṣe sorí tí náà kí ò ṣe o, ẹ rí ibi sá sí o, torí pé ààbò tó péye tí gbogbo àwọn ẹgbẹ́ yín tí wọ́n kóra wọn jọ pọ̀, tí wọ́n láwọn dìde fún ilẹ̀ Yorùbá ẹ̀, ẹ wò ó, kò yọ ẹ̀yin náà kù kúrò bẹ́ẹ̀ o. Ọmọ yín wà bẹ́ẹ̀, ìyàwó yín wà bẹ́ẹ̀, family yín wà bẹ́ẹ̀, ẹbí yín wà bẹ́ẹ̀, ara yín wà bẹ́ẹ̀. Kódà ẹ̀yin lẹni property tó pọ̀ jù nílẹ̀ Yorùbá tí àwọn ẹgbẹ́ yín tí wọ́n fi ara wọn jì sílẹ̀, tó fara wọn kalẹ̀, tí wọ́n dẹ̀ fẹ́ ṣèdáàbòbò lé lórí. So àwọn ọmọ Yorùbá ní kí n sọ fún ẹ o, MC, ẹ̀yin tẹ́ ẹ bá mọ MC, tẹ́ ẹ dẹ̀ wà lórí show ìmọ̀ bẹ̀yìn, ẹ bá wa share show yìí fún MC kó má dogun o. Mo àti ń sọ nísìnyí o, ká tó yíwọ́ ẹ̀ padà fún MC, torí ò ní jẹ́ tán. Ọlọ́run ọba ń gbọ́, ò ní jẹ́ tán. Kò kàn ṣe kó máa lọ gym, kó máa yọ̀gẹ̀ òṣì kan, kó o máa rí ẹ ní gbogbo party, kó o máa jó níwájú olórin, kó o máa náwó, kó máa kí MC, MC, MC. Ìyẹn kan gan kọ́ ni kókó. Ṣé orí gbogbo yẹn, fàájì ayé tiẹ̀ ni, kò káyé mi. Àwọn ọmọ Yorùbá ní àsìkò yìí, àwọn fẹ́ rí ipa tó fẹ́ kó nílẹ̀ Yorùbá. Richard Ọláìtàn, ó ní mo ti pín sí orí ojú screen yìí. Ẹ wojú screen yìí, ẹ̀yin èèyàn mi, ẹ máa wo. Tẹ́ bá nídìí account yẹn, ẹ kàn máa wojú screen yìí bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ rí PayPal account tàbí síbẹ̀. Ẹ picture màmá mi tó wà ń bẹ̀ yẹn, kàkí nìyẹn, PayPal account tẹ́lẹ̀ bá wa fowó sí nìyẹn. So kí là ń sọ ni wípé àwọn ọmọ Yorùbá ní kí n sọ fún ẹ, MC, wọ́n ní kó o pe àwọn èèyàn ẹjọ́, torí ẹ̀pọ̀ èèyàn ọmọ union ẹ̀ ń já ticket láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Gbogbo owó yẹn kò ṣe pé fi ṣe títì, ẹ fi ṣomi, ẹ fi ṣe ìdáàbòbò, kò sí kankan tẹ fi ṣe. Ẹ ń pa, ẹ ń pin ni. Ẹhùn Máyégún of Ọ̀yọ́, K1 the Ultimate, àwọn ọmọ Yorùbá rán mi sí yín o. Wọ́n rán mi sí yín, wọ́n ní kí n sọ fún yín. Wọ́n ní láti àkàìmọye ọdún tẹ́ ẹ ti ń kọ orin, tẹ́ ẹ ti ń kọrin nílẹ̀ Yorùbá. Èmi á dẹ̀ sọ wípé bónírèsè yín K1 the Ultimate, tónírèsè yín ò bá sí gbámọ́ lẹ́nu, èyí tẹ́ ẹ ti sún sílẹ̀ kò lè parun. Wọ́n láti yọ ọdún tẹ́ ẹ ti ń gbà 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 lọ́wọ́ ọmọ Yorùbá. Àbí sọmọ Yíbò ló ra cassette yín ni? Ọmọ Yíbò tó bá máa ra cassette yín gan pàápàá, ajẹ́ wípé ó ti gbọ́ Yorùbá nínú níta nìyẹn. Àbí ṣáwúsá ló rà á? Haúsá tó bá dẹ̀ máa rà á, ajẹ́ wípé ó ti gbọ́ Yorùbá nínú níta nìyẹn. Àbí kò yé wa báyìí? Máyégún K1 the Ultimate, àwọn ọmọ Yorùbá rán mi sí yín o. Wọ́n ní àtọ́dún tẹ́ ẹ ti ń gbà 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 lọ́wọ́ ọmọ Yorùbá, tó ti ń ná yín lówó, tó ti ń ra CD yín, tó ti ń ra cassette yín, tó ti ń ṣoríṣiríṣi fún yín, tó ti ń fún yín ní gift, àgàgà àwọn sisters mi nílé lóko lẹ́yìn odi. Wọ́n ní ní èyí tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ pé Tinubu ò ṣe Tinubu kò ní kankan ṣe pé pẹ̀lú politics, kò dẹ̀ sẹ́ni tó fi ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ politics. Àwọn ọmọ Yorùbá ní ká sọ fún yín o, K1 the Ultimate. Wọ́n ní ipa wo lẹ fẹ́ kó lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Àbí ẹ̀yin náà ti bá àwọn ìjọba Fúlàní Nigeria lọ? Àwọn ọmọ kàbá nìyí, ṣọmọ kàbá nìyí? Àwọn ọmọ Yorùbá láwọn fẹ́ mọ ibi tẹ́ ẹ fì sí exactly lórí ààbò ilẹ̀ Yorùbá, torí pé nǹkan tá à ń bá yín sọ nísìnyí ni pé ààbò ilẹ̀ Yorùbá Ẹ jọ̀wọ́, nítorí Ọlọ́run, kí ló dé tó fẹ́ sọ ilẹ̀ Yorùbá di Bọ̀ọ̀nù mọ́ wa lọ́wọ́? Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Wọ́n ti ní plan for long time. Wọ́n ti plan ẹ̀ not even 30 years ago. Wọ́n ti mọ̀ pé wọ́n máa deal pẹ̀lú àwọn Haúsá tó wà ní Bọ̀ọ̀nù, wọ́n máa gba ilẹ̀ Bọ̀ọ̀nù, wọ́n á gba ilẹ̀ Haúsá in general. Wọ́n dẹ̀ ti gbà. Wọ́n ti sọ pé tó bá ti ṣe tán, wọ́n á wá máa move slowly slowly wá sí ọ̀dọ̀ wa ní south, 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 south east, south west,
kí wọ́n bá lè rí àyè ṣe kinní yẹn. Òun ni wọ́n ṣe.
Ni wọ́n bẹ̀rẹ̀ sí ní plant àwọn èèyàn wa sí àárín wa. Àwa náà dìdìrìn tá a tètè sọjí àti jẹ́ kán wọlé, wọ́n ti wọ̀ wá lára àti filẹ̀ jì wọ́n. Gbogbo baálẹ̀ tẹ́ ta ilẹ̀ fọmọ sẹ́ríkì, ó kù bẹ́ẹ̀ ṣe máa ṣe, bẹ́ẹ̀ ṣe máa lọ dé owó wọn padà, kí nǹkan tẹ́ máa ṣe pẹ̀lú wọn kán ṣáà ti kúrò lórí ilẹ̀ tiwa, òun ni kókó. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, babaláàfin, wọ́n ní ní ilẹ̀ Yorùbá, ní àwọn sẹ́ríkì yẹn báyìí, wọ́n ní cow tí wọ́n ń sìn, ẹ̀yin lẹ́ni èyí tó pọ̀ jù ń bẹ̀. Wọ́n dẹ̀ ní àjọmọ́ gbogbo ẹ̀yin politicians ní wípé kí ẹ máa ra màálùú kó pọ̀ gan, ẹ wá kó, ẹ wá invite àwọn Fúlàní wọlé pé wọ́n mọ àwọn màálùú yẹn graze dáadáa, wípé kán máa tọ́jú ẹ̀. Ẹ̀yin lẹ́dẹ̀ authorize wọn kán máa gbébọn. Anybody tó bá attack wọn, ẹ̀yin lẹ authorize wọn kí wọ́n attack anybody. Ṣe ti wá rí bó ṣe ń pa wá? Bàbá wọn wá ní ẹ sọ wípé ẹ̀yin support Fúlàní, ó sì better ju ẹ Àmọ̀tẹ́kùn. Èmi rò pé ní ọmọ ẹni ò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Wọn ní tẹnitẹni. Bàbá, ó mà ga ni o. Ṣé àwọn ọmọ Fúlàní tẹ̀yin sọ wípé ẹ fọwọ́ sí yẹn, àwọn ọmọ Fúlàní yẹn, àwọn ọmọ Fúlàní tẹ̀yin lọ́wọ́ sí yẹn, ṣáwọn náà wá ń ṣe kábíyèsí o? Ṣáwọn náà wá ń gbé yín, tó ń kẹ́ yín, tó ń gẹ̀ yín, tó ń fún yín ní àpọ́nlé tó yẹ kán fún yín? Níwọ̀n ìgbà tó bá jẹ́ pé ẹ bá nídìí kankan, gbogbo kùdìẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe tóbi tó, tẹ́ ẹ ṣe wúwo tó, ilẹ̀ Yorùbá yìí náà ni. Tí ẹ bá nídìí kí àwọn ẹ nídìí kankan àbí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí ẹ tẹ́ bá nídìí tí ò ṣe pé ọ̀dọ̀ àwọn ọmọ àwọn Fúlàní.